Ìṣẹ̀ṣe àṣìṣe ni. Islam ẹ̀sìn ìmọ̀nà ni. Islam yìí sì ṣẹgbẹ́ ìṣẹ̀ṣe. Àrífín ni ká máa gbé ìṣẹ̀ṣe sẹ́gbẹ́ Islam.
Kó tó di pé mo kọ́kọ́ fẹ́ sọ̀rọ̀ yìí, ẹ̀yin mùsùlùmí tẹ́jẹ́ yín brọ́dà mi, ẹ jọ̀wọ́, mo fẹ́ bẹ̀ yín, nítorí pé mo mọ̀ wípé a lot of mùsùlùmí wọ́n wà nínú Yorùbá Nation tó jẹ́ wípé wọ́n ń ṣe ẹ̀sìn pẹ̀lú ọmọlúàbí, tó jẹ́ wípé wọ́n gbàgbọ́ nínú mùsùlùmí o, ṣùgbọ́n wọ́n tún fi ti ọmọlúàbí kún. A mọ̀ wípé a lot of àwọn tó ń ṣe ẹ̀sìn wọ́n wà nínú Yorùbá Nation. Ẹ kò sí nǹkan tá fẹ́ ṣe sí, because lórí ilẹ̀ wa wọ́n ti wá fi ẹ̀sìn yẹn, wọ́n ti wá fi bò wá lójú. Kò sí bá ṣe fẹ́ ṣe ṣe. Ẹ rí i pé ìfẹ́ yìí ṣì ń continue. Oníṣẹ̀ṣe ń bá religion onímùsùlùmí ṣe, onímùsùlùmí náà bá, nítorí wípé DNA wa ò kí ń ṣe ẹ̀sìn, ọmọlúwàbí la fi jọ kó papọ̀. That's why tó ṣe jẹ́ wípé kò sí tó bá fẹ́ gbé ogun dìde, Olódùmarè máa ń fi ọmọlúwàbí yẹn, wọ́n sì máa fi tẹ̀ẹ́rì, àyàfi àwọn ọmọ àlè nínú àwọn ọmọ ọkọ. Ẹ gbọ́ nǹkan rádaràda kan tí Mufti sọ, ìyẹn Mufti Ìwó, àbí kí ló ń jẹ́? Mo fẹ́ fún ẹ ní answer ọ̀rọ̀ ẹ. Tẹ́ ẹ bá gbé wá, a máa gbé padà fún yín ni. Tẹ́ ẹ bá jókòó wípé ẹ fẹ́ máa ba ìṣẹ̀ṣe lórúkọ jẹ́, àwa gan máa jókòó, a máa bá a là. Ẹ̀yin ènìyàn, ẹ má bínú o. Ṣe mọ̀ wípé oníṣẹ̀ṣe lèmi, èèyàn kan ò lè máa ba àwọn baba ńlá kú bàbá tèmi jẹ́ kí n lajú kí n máa wòran kí n má sọ̀rọ̀ o, nítorí pé mi ò kí ń ṣe ọmọ àlè. Àwọn wọ̀nyí ló máa ń kó kóńdó, ló máa ń kó bá Muhammed, because tẹ́ ẹ bá ṣe ń bú ṣẹ̀ṣe, à máa kó kóńdó fún Muhammed gidi gan ni. A mọ̀ pé Muhammed, àwọn ancestors àwọn Arábù ni o nílùú Saudi, ó dẹ̀ wá jọba nílẹ̀ Nàìjíríà nìyẹn, kò káyé. Àmọ́ tẹ́ ẹ bá wá ń ṣe, ẹ máa fi ẹ jẹ́ kí ẹrú mọ rẹ̀ lẹ́rú o, ẹ jẹ́ kí àjèjì mọ rẹ̀ lájèjì o, kẹ́ ẹ má máa kó yánmayànmá pọ̀. Ẹ gbọ́ ohun tí ẹ jẹ́ kí n kọ́kọ́ play kinní yẹn síwájú díẹ̀. Ẹ máa gbọ́ o.
Kò sí ogun, kò sí.
Ẹ jẹ́ má bínú, ẹ bá mi farabalẹ̀ gbọ́rọ̀, ó máa tó débi tó ti ń sọ̀rọ̀ yẹn, torí mi fẹ́ kẹ́ ẹ gbọ́ kúnná, mi ìfẹ́ máa gé sẹ́yìn. Tí Tani Ọlọ́run bá ti sọ̀rọ̀ tán, ẹ máa gbọ́ ohun tó sọ.
Wípé Kùránì lè jóná olóńsọ yìí.
Ẹ máa enjoy Tani Ọlọ́run lọ. Ẹ máa gbọ́ o.
Ó tá sí rí àwọn ọmọ ìyá rẹ̀.
Àwọn olóòṣà. Àwọn ni wọ́n ṣe Ọlọ́run fúnra wọn tó wọ́n tẹríba fún.
Ṣé ẹ ti ń gbọ́?
Àwa la ṣa Kùránì jọ, la lọ print ẹ̀, la lọ fi printing press print ẹ̀. So káwá máa da ọkàn wa sára Kùránì.
Ṣẹ̀gbọ́n, ó láwọn làwọn sa Kùránì.
Ṣé ẹ ti gbọ́? Tá a bá ń sọ fún yín wípé òótọ́ sì máa máa fara wọn, ẹ máa máa bá wa jiyàn. Ó ní àwọn olóòṣà, ó ní àwọn ni wọ́n kó ère jọ tí wọ́n wá fi Ọlọ́run sínú ẹ̀, tí wọ́n sọ di Ọlọ́run tó ń bọ. Ó ní ṣùgbọ́n àwọn làwọn kó Kùránì jọ, àwọn kó Kùránì, àwọn wá print ẹ̀. Ṣe rí wípé ọ̀rọ̀ ẹ̀ wà complicated? Kò mọ nǹkan tó ń sọ gan, kò mọ nǹkan tó ń sìn, kò yé. Ṣe rí ọ̀rọ̀ mùsùlùmí yìí, ẹ̀yin brọ́dà mi, ẹ já, ẹ̀yin èèyàn, ẹ jára yín, ẹ já. Kíní ẹ̀sìn yìí ó ń rújú, kò yí àwọn èèyàn gangan mọ́. Àwọn tó ń ṣe gan, wọn ò understand ara wọn mọ́. Ẹ̀gbọ́n tó wí, Mufti Ìwó, jẹ́ wá já ẹ tán. Sórí gbogbo àwọn ère tí wọ́n sọ wípé àwa fi Ọlọ́run sínú ẹ̀, àwa ń sìn yẹn, bẹ́ẹ̀ kọ́ ló ṣe jẹ́ o. Máa gbọ́, àwọn forefathers sí wa tí wọ́n ti wá tán ti ṣiṣẹ́ takuntakun, ìyẹn bí èmi làwọn Ògún, Ọ̀ṣun, Ṣàngó, tí ó bá ti wá di wípé wọ́n ti ṣiṣẹ́ takuntakun tán lórí ilẹ̀, wọ́n wá ti wá di wọ́n ti padà sí ilé, wọ́n ti lọ sí ọgbà ẹ̀tẹ̀rọ̀. Àwọn tó wá wà ní ilé ayé, ṣẹmọ̀ bí ẹni tó jẹ́ wípé ó jẹ́ ẹni tó ní ẹ̀mí Ọlọ́run lọ́kàn, tó jẹ́ wípé nígbà tó ń ṣe ìjọba ẹ̀, ó ṣe iṣẹ́ takuntakun, ó ṣe iṣẹ́ takuntakun fáwọn ọ̀ràn ẹ̀, ó fi agbára tó ní, ó fi purify ilẹ̀, kò jẹ́ kí ẹrú kó ràn ẹ̀. Gbogbo agbára tó ní ló fi guide àwọn ọ̀ràn ẹ̀ ní part titi ẹ̀, ní time tiẹ̀ tiẹ̀ tó ń ṣe ìjọba lọ́wọ́, torí pé Ọya ti ṣèjọba rí nílẹ̀ káàárọ̀ òjíire. Òun Ọya ó ti ṣèjọba rí, òun àti Ṣàngó, tó jẹ́ wípé wọ́n rule ìlú.
Tó jọba nílùú tó jẹ́ wípé wọ́n ń ṣe ìjọba tí wọ́n make sure tí Ṣàngó fi agbára iná tó fi ń guide àwọn ọ̀run ẹ̀, tí ò jẹ́ káwọn ìran kan wá kórun ẹ̀ lẹ́rú, tí Ọya náà fi agbára tẹ́gùn tó fi ń guide ìran ẹ̀. Ìgbà tí wọ́n wọlẹ̀ tán, tí wọ́n lọ, àwọn tó wà nílé alàyè ní moment yẹn tí wọ́n lọ sí ọgbà ìtẹ̀rọ̀, wọ́n wá gbẹ́ ère wọn. Ó wà nínú law of the universe. Ẹni tẹ́ bá like the most, ẹ lè ya tattoo ẹ̀ sára. Tẹ́ bá tí ó bá ṣaláìsí, ẹ máa ya tattoo ẹ̀, ẹ máa yà á sára láti máa fi rántí ẹ̀. Mufti Olú Ìwó, mo kàn sáré sọ yànnàná ọ̀rọ̀ yẹn ni. Mufti Olú Ìwó wá ń sọ fáwa wípé àwa mọ ère kan, inú ibẹ̀ la fi Ọlọ́run tiwa sí. Ṣé o rò páwọ̀ ò mọ Ọlọ́run táwa ń sìn? Ṣé Muhammed ló wá introduce Olódùmarè fún wa ni? Muhammed gan ò mọ nǹkan tó ń jẹ́ Olódùmarè náà. Ṣebí Muhammed fúnra rẹ̀ kò kí ń ṣe ọmọ Yorùbá, àwọn ọmọ Lárúbáwá ni. So kí wá ní títí àwọn ọmọ káàárọ̀ òjíire tó wá fẹ́ máa yẹ̀yẹ́ nǹkan ìṣẹ̀ǹbáyé, kó tó di wípé ìwọ ń sọ wípé àwa mọ èrè jọ nǹkan tẹ́ máa lọ ń ṣe ní Mẹ́kà? Kí nìyẹn o? Ó ní nǹkan tí wọ́n fọwọ́ kó jọ, torí tó bá lọ wo history ní centuries, ìgbà tí àwọn Mẹ́kà tí wọ́n ń kó òkúta sí millions of people ló ń forí balẹ̀ sí tó ń kó jọ, kò kí ń ṣe bẹ́ẹ̀ yẹn ló ṣe rí. Lọ wo bó ṣe rí ní olden days, kó lọ wo bí òkúta yẹn bó ṣe rí. Òkúta ní náà. Ṣebí wọ́n gbàgbọ́ nínú òkúta ni wọ́n ṣe kó jọ, ni wọ́n ṣe mú gbogbo àwọn ènìyàn, ni wọ́n ṣe sọ bẹ̀ fún tó ṣe sọ wípé tẹ́ bá tí ì lá òkúta yẹn o, ẹ lè wọ ọ̀run rere. Ta ló ti dé ọ̀run rere rí tí Allah bí kinní kan sọ fún wípé tó bá tí dé lá òkúta, ò lè wọ ọ̀run rere? Ṣé wá rí ilẹ̀ point ibi tẹ́tí lọ máa ń forí balẹ̀ fún òkúta yẹn? Ṣé kí n fẹ́ jẹ́ sáré sọ history kékeré ibẹ̀ fún ẹ? Nígbà ayé tí àwọn ìran boríborí tí wọ́n ń kó àwọn èèyàn lẹ́rú gidi gan gidi gan, tí wọ́n ń kó wọn gba inú òkun dúdú, Black Sea, lọ sí ilẹ̀ wọn láti lọ máa bá wọn clean gbogbo ààfin wọn àti gbogbo ìlú wọn. Sórí spot ibi tí òkúta dúdú wà yẹn tí gbogbo yín máa lọ ń dìrọ̀ mọ́, tẹ máa lọ ń lá, tẹ máa lọ ń dìrọ̀ mọ́ yẹn, spot yẹn gangan gangan lọ́n ti máa ń kó àwọn ìyá wa, àwọn ọmọ wa, àwọn ẹbí wa, lọ́n ti máa ń rà wọ́n bí ẹni tó ń ra tòmátò ní ìhòhò ọmọlúwàbí. Lọ Google ẹ̀. Ẹ jọ̀wọ́, ẹ̀yin tẹ́ bá lè bá mi gé part, ẹ bá mi gé, kẹ́ bá mi gbé lọ fún Mufti. Spot ibi tẹ́ ti ń lá òkúta yẹn, òkúta dúdú tí gbogbo yín máa lọ ń forí balẹ̀ fún yẹn, spot ibẹ̀ gangan gangan, ní ìgbà kan kó tó di pé òkúta yẹn débẹ̀, àwọn ìyá wa ló represent òkúta yẹn ń gbà yẹn. Ní ìhòhò lọ́ máa wà lọ́mọlúàbí, lọ́ máa kó chain sí wọn lọ́wọ́, lọ́ máa kó chain sí wọn lẹ́sẹ̀ pẹ̀lú àwọn ọmọ kéékèèké àtàláboyún tí àwọn ìran boríborí tí wọ́n máa ń ta, tọ́ máa ń ra àwọn ìyá wa pẹ̀lú àwọn ọmọ wọn. Ṣé wàá mọ tó funny jù? Ẹni tí ò bá rí owó ra ọmọ àti ìyá papọ̀ ní àpapọ̀, because ìyá ẹ máa ra lọ́tọ̀, ọmọ ẹ dẹ̀ máa rà á lọ́tọ̀. Tí ìyá àtọmọ bá jọ so papọ̀, tí o ò bá ní owó láti ra ìyá àtọmọ, o ní ẹ̀tọ́ láti ra ìyá kó o fi ọmọ lẹ̀ kí ẹlòmíì ra ọmọ. Ìyẹn ní spot ibi tẹ́ ti ń lá òkúta dúdú ni mò ń sọ bẹ̀ fún ẹ. Story ibẹ̀ lọ bẹ̀rẹ̀ lọ́wọ́ Google, lọ gba history àwọn ìran boríborí lọ́wọ́ ìyá wọn náà ní original book yẹn lọ́wọ́. Wọ́n mọ nǹkan táwọn forefathers wa fojú wa rí. Àwọn forefathers wọ́n fojú wa rí. That's why tá a ṣe jẹ́ nǹkan kan, àjámọ́ nǹkan kan. Even lójú Fúlàní gan, ẹ rí i pé àjámọ́ nǹkan kan. Ẹ mọ reason tá a ṣe jámọ́ nǹkan kan lójú Fúlàní? Nítorí wípé wọ́n mọ̀ wípé àmọ̀tàn ṣe mọ̀, àwa la máa ń ṣe gọ̀ǹgọ̀ṣú tẹ̀lé wọn. Àwọn mọ ìtàn, àwọn mọ̀ wípé ẹrú ni àwa, pé àwọn forefathers wọ́n mọ̀ wípé láti centuries to centuries ni àwọn forefathers àwọn ti ń kó àwa lẹ́rú. That's why tó ṣe jẹ́ wípé ẹ ní agbára kankan láti bá wọn fà. Ṣé ń gbọ́, Mufti Olú Ìwó? Ṣé wá rí ọmọ yẹn, tí ẹlòmíì bá ti ra ọmọ yẹn lọ, tó bá ti wá ra ìyá yẹn tán, ṣé wá mọ tó máa ń ṣe? Irin gbóná, ò ń gbọ́, irin gbóná ló máa kìbọ inú iná.
Náà máa kìbọ inú iná, náà máa fi kọ orúkọ ẹni tó ní ẹrú sí ara ẹrú. Mufti, ọmọ àlè, ọmọ àlè ni ẹ́. Tí bá rántí gbogbo history táwọn tí ìwọ wá ń gbéga tó o fẹ́ tìtorí ẹ̀ pa ìran Yorùbá run nítorí wọn yìí, ọmọ àlè, ọmọ àlè ní ẹ́. Ṣé wá rí ẹni tó wá ra ẹrú yẹn, ó gbọ́dọ̀ sample ẹrú kẹ́lòmíì má bàa jí ẹrú ẹ̀, nítorí pé lórí ground gbà yẹn, àwọn fá ẹrú eléyìí tí ò tí weak, eléyìí tó sì lè ṣiṣẹ́, tó sì lè clean, tó sì lè dókó, torí bó bá ṣe ń clean lọ́n ṣe máa máa do. Gbogbo nǹkan ló máa fi ń ṣe ẹrú, tó jẹ́ wípé tẹ́ ẹ bá lù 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 lù, tẹ́ ẹ fẹ́ lù pa, á ṣe kí ni, ó sì máa strong dáadáa lọ́ máa ń rà. Tó bá wá ra ìyá, ọ̀wọ́n ra bàbá, ọkọ àtìyàwó tó wá kó láti ilẹ̀ káàárọ̀ òjire, tán jẹ́ ọkọ àtìyàwó àtọmọ. Ọ̀tọ̀ lẹni tó máa ra ọkọ, ọ̀tọ̀ lẹni tó máa ra ìyàwó, ọ̀tọ̀ lẹni tó máa ra ọmọ. Ní ibi tí wọ́n ti ń lá òkúta yẹn, spot ibẹ̀ gangan gangan ni wọ́n ti ń ta àwọn nǹkan tí mò ń sọ fún yín yìí o. N tó funny ni pé wọ́n tún wá kí ń wọ aṣọ, ìhòhò ni wọ́n máa ń wà, láì wọ bra, láì wọ pátá, ìhòhò ọmọlúwàbí ni. Tí wọ́n bá ti wá jókòó síbẹ̀, tó wá fẹ́ ṣe sample ẹrú, á wá mú orin gbóná, á kìbọ inú iná gbígbóná, á wá kẹ̀yìn ẹrú yẹn, á kọ sí, á ní kó kọ sí pẹ̀lú ìgbájú ìgbámú, because àwọn ìyá wa, wọn ò gbọ́ èdè Lárúbáwá, wọn ò gbọ́ Árábù. Ìgbájú àti ìgbámú làwọn ìyá wa fi gbọ́ language ńgbà tá à ń sọ fún yín yìí. Dọ́là gan, àwọn ọmọ wa ìfọ̀tí náà sì fi ń kọ́ Árábù ní Dubai. Ẹ lọ Dubai, ẹ lọ ibi tí wọ́n ti kọ́kọ́ wá kó àwọn forefathers wa lọ sí oko ẹrú, táwọn ọmọ wa tún ti ń lọ. History ó ń repeat ara ẹ̀ ni, bó ṣe máa máa repeat ara ẹ̀ lọ nìyẹn, àyàfi tá a bá jára wa. History táwọn fọ́ àwọn ìyá wa ti kọ́kọ́ go through, ó tún repeat ẹ̀. Ṣé àwa máa wá lajú sílẹ̀ táwọn ìran títí wa ò bá mọ òtítọ́? Fine, àwa tá a mọ òtítọ́ àná ní dákẹ́. Wọ́n bá fẹ́ ṣe àmì sí ẹrú lára, á wá mú irin, wọ́n wá fi kọ orúkọ nǹkan tó lówó fẹ́, orúkọ tó máa máa jẹ́, á wá fi kọ́ sí lára. Àwọn orúkọ yẹn làwọn ìyá wa wá ń jẹ́. Ẹni tó jẹ́ wípé bóyá Adékúnlé ló bá kúrò ní ilé bàbá ẹ̀, bóyá Adéròǹbí ni orúkọ tó gbé kúrò, Adérónkẹ́, Adégbénga, Adérẹ̀mí, bóyá lórúkọ tó bá kúrò nínú indigenous land yẹ, tó bá dé ilẹ̀ Lárúbáwá, wọ́n máa fi irin gbóná fi fún ní orúkọ bíi Fatima, Shukura. Àwọn orúkọ yẹn, bó ṣe ń wọ orúkọ wa nìyẹn o. Torí bá ṣe débẹ̀, èdè Árábù, orúkọ Árábù ni wọ́n fi ń fún àwọn ìyá wa ní àmì lára. Spot yẹn lọ́n ti ń ta ẹrú, ta ẹrú, ta ẹrú. Ìgbà táyé ti wá ń lajú, táyé ti wá ń lajú, wọ́n wá crash spot ẹrú yẹn, torí ṣé mọ̀ pé tó bá ṣe dé stage tá a wà yìí, níbi táyé lajú dé yìí, ṣé mọ̀ pé nǹkan á bàjẹ́, tí wọ́n kọ̀ máa kó àwọn family wa sí ibì kan, tó máa sọ pé àwọn táwọn ní òwò, ṣé mọ̀ pé kò ní rọgbọ? Mọ̀ pé world ó máa scatter ni. Wọ́n wá modernize, wọ́n wá fọ́ spot bí ẹrú yẹn sìn, wọ́n wá cancel láti má máa ta ẹrú ń bẹ̀ mọ́. Wọ́n wá gbé òkúta síbẹ̀ láti fi make symbol wípé ibẹ̀ yẹn ní history tó so mọ́ àwọn ìran ọmọ aládé tí wọn dẹ̀ gbọ́dọ̀ gbàgbé títí láéláé. Òun náà wá fi ṣe òkúta dúdú. Òkúta dúdú ìkẹdẹ̀rẹ̀, ìlú yìí náà tún ti lọ jí gbé wá, torí pé òkúta alágbára ni. Bẹ́ẹ̀ ni. So wọ́n wá fi spirituality òkúta yẹn, wọ́n wá kúkú wá fi ń fà yín wá. Kò wá sí kí lẹ máa lọ fi, kí lẹ máa lọ ṣe bẹ́ẹ̀. Ìhòòhò lẹ máa ń lọ bẹ́ẹ̀, ṣèbí ìhòòhò náà ni. Kí lẹ máa ń wọ̀? Ẹ máa ń róṣọ funfun, ìhòòhò ni, ìhòòhò ni. Aṣọ funfun nìkan lẹ máa ń ró. Symbol tẹ máa rí nìyẹn wípé ibẹ̀ yẹn ní nǹkan tó ní í ṣe pẹ̀lú àwọn ìyá aláwọ̀ dúdú. Ìwọ ọmọ tí Olúwo tó mọ̀ tán, ìwọ tó jẹ́ pé o ti fi láwàní, o ti fi wé ọ̀pọ̀lọpọ̀ mọ́ orí.
Àwọn ìran Lárúbáwá yìí ni wọ́n lọ káàkiri gbogbo ìlú tó ráwọn lọ kọ́kọ́ ń control gbogbo the whole world ni wọ́n kọ́kọ́ lọ conquer, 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 lọ́ gba ilẹ̀ jọ, lọ́ gba ilẹ̀ jọ, lọ́ gba ilẹ̀ jọ. Ẹ lọ Indian, the same. Mo máa ń bá wọn rí Indian gangan, mo máa ń bá wọn pàdé. Wọ́n ní irun gúngùn, ojú wọn Indian gangan, wọ́n fine, wọ́n pretty, dúdú ni wọ́n. Ṣùgbọ́n àwọn wo ló wá occupy gbogbo bẹ̀yẹn sìn? Àwọn funfun ní, funfun ló wá lẹ́nu jù níbẹ̀. Àwọn dúdú gan tó jẹ́ real indigenous gan, wọ́n ti tẹ̀ wọ́n pa. Ẹ lọ sí Australia, àwọn wo ló wà ń bẹ̀? South Africa tá à ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí nísìn, ká tó rí bí 50, 60, 100 years to come, South Africa pátápátá, gbogbo àwọn tó jẹ́ indigenous ibẹ̀, wọ́n máa rì wọ́n mọ́lẹ̀, àwọn funfun ló máa wà ń bẹ̀. Bẹ́ẹ̀ náà ni ilẹ̀ Yorùbá tá à ń pariwo fún yín, because tó bá yá, àwọn Fúlàní náà ló máa padà fẹ́ occupy gbogbo everywhere. Wọ́n wá ṣe kí ni? Wọ́n wá tún rí Yorùbá, wọ́n wá fẹ́ rí mọ́lẹ̀. La ṣe sọ wípé ìyẹn ò ní ṣeé ṣe. Gbogbo àfà tó bá ní wípé ká má ṣe ìṣẹ̀ṣe mọ́, àwọn onílẹ̀ pátápátá, wọ́n á fìyà jẹ yín. Àwọn àáfàá gidi kọ́ ni mò ń bá wí o, àwọn àáfàá rẹ kọ́ ni mò ń bá wí, àbá àwọn ọmọ àlè táwọn Fúlàní ti báyà wọn sùn nígbà ayé ogun Usman Dan Fodio, tí wọ́n wá ti wá bí wọn mix sínú Yorùbá, tó wá fẹ́ fi by force by fire, tó fẹ́ fi pa ìṣẹ̀ṣe rẹ́ mọ́lẹ̀. Kí ni ìṣẹ̀ṣe gbà lọ́wọ́ yín gan? Ìṣẹ̀ṣe ló ní ọba Ọbàtálá, òrìṣà ńlá. Òrìṣà ńlá ó wá sáyé wá jọba, ó dádé. Òrìṣà ńlá ò dẹ̀ kí ń ṣe mùsùlùmí, bẹ́ẹ̀ sì ni kò kí ń ṣe Kìrìsìtẹ́nì. Adé àrè tí wọ́n ń dé ní Ifẹ̀ lẹ́nìí, àwọn ancestors olórìṣà náà máa ń dé. Wọn ò ń ṣe Kìrìsìtẹ́nì o, bẹ́ẹ̀ sì ni wọn kì í ṣe mùsùlùmí. Gbogbo àwọn adé ládéládé, lọ́balọ́ba tó wà nílẹ̀ káàárọ̀ òjíire pátápátá, àwọn onílẹ̀ ló máa ń dé. Wọn ò dẹ̀ kì í ṣe Kìrìsìtẹ́nì, bẹ́ẹ̀ sì ni wọn kì í ṣe mùsùlùmí. Ẹ rí wípé ìran mùsùlùmí àti ìran Kìrìsìtẹ́nì, wọn ò ní kingship, ìran ìṣẹ̀ṣe ló ní kingship. Ẹni tó bá fẹ́ dúró sórí àpèrè ilẹ̀ káàárọ̀ òjíire, ó gbọ́dọ̀ ṣe ìṣẹ̀ṣe. Tó o bá ti mọ̀ wípé o ò lè ṣe ìṣẹ̀ṣe, gbé adé sílẹ̀, kó lọ sí ṣọ́ọ̀ṣì, kó lọ mùsùlùmí. Àmọ́ tẹ́ bá wá ń dé adé àwọn onílẹ̀, tẹ́ wà nínú ilẹ̀ àwọn onílẹ̀, tí ẹ jẹ gbogbo nǹkan àwọn onílẹ̀, ṣùgbọ́n tẹ́ wá ń fẹnu bà ìṣẹ̀ṣe jẹ́, gbogbo adé tẹ̀ǹdé ó máa wọ̀ yín lọ́rùn ni o. Eku ò sì ní ké bí eku, ẹyẹ ò ní ké bí ẹyẹ, bẹ́ẹ̀ lọ́mọ ènìyàn ò ní fọhùn bí ọmọ ènìyàn, torí pé ẹ ti ń ṣe èèwọ̀. Mufti Olú Ìwó, stop sọ bẹ́ẹ̀. Àwọn ọmọ káàárọ̀ òjíire, àwọn ọmọ aládé, àwọn òrìṣà wa, à ń fi ère wọn, a fi ń tọrọ ni, nítorí wípé a mọ̀ pé wọn ò kú, a mọ̀ pé wọ́n wà nínú ọgbà ìtẹ̀rọ̀. Ló ṣe jẹ́ wípé à ń túnbá, a dẹ̀ ń respect iṣẹ́ tán ti ṣe sẹ́yìn. Gbogbo ère Muhammed tẹ́ ń gbé káàkiri gbogbo inú mọ́ṣáláṣí, ìyẹn ò kì í ṣèrè ni? Àbí kò kì í ṣe pépà lẹ máa lọ ṣe photocopy? Àbí Muhammed, real life Muhammed lẹ gbé sínú mọ́ṣáláṣí ni? Kò kì í ṣe pé ṣe lẹ máa lọ ṣe photocopy fọ́tò Muhammed, lẹ máa hang ẹ̀ sínú gíláàsì? Ṣé kò kì í ṣe pé ṣe lẹ forí balẹ̀ fẹ́rẹ̀ náà? Ṣèbáwọn ni ẹ máa lọ ń tẹríba fún ní mọ́ṣáláṣí, ère Muhammed? Ẹ sì dẹ̀ máa ń lọ sí Mecca, ẹ máa lọ ń lá òkúta. Ère náà ni òkúta. Nǹkan tí ò lè sọ̀rọ̀, tí ò ríran, òun ni fọ́tò Muhammed àti ère òkúta Mecca. Àwọn òòṣà títí wa, àwọn gbọ́ràn. Tá a bá mí sí wọn, wọ́n máa dáhùn, wọ́n máa dáhùn, nítorí wípé ẹ ti da, ẹ̀yin ọmọ àlè yìí náà lẹ da nǹkan èèwọ̀ sílẹ̀ táwọn òrìṣà wa tí wọ́n fi dáhùn mọ́, because ẹ ti fẹ́ fi agbára yín, ẹ ti fẹ́ fi àjòjì, ẹ ti fẹ́ fi pa onílé mọ́lẹ̀. Olódùmarè ò sì ní gbà fún yín, àwọn onílé ò ní gbà fún yín. Gbogbo ẹ̀yin tẹ́ ní ká má ṣèṣẹ̀ṣe mọ́, àwọn onílé máa rì yín bọ́lẹ̀ ni pẹ̀láṣẹ Èdùmàrè.